Bàbá Àgúnwà ẹ̀yìn sọ ti ṣèwé wọlé
Kálómi làwọn pè ó.
Àwọn ń ṣọdún pẹrẹwu lẹ́yìn sáfù pè mí lọ́rí. Tóní àyà lọ́lá Ọlọ́run ọba. Àyè àyè omi kí ọdún kárí. Èé olíye omi kí ọdún kárí. Àti rí èyí ṣe lónìí ọ̀pọ̀ kó sojú ìta wa. Àyè omi kí ọdún kárí. Àti rí èyí ṣe lónìí ọ̀pọ̀ kó sojú ìta wa.
Ayé omi kí ọdún kárí.
Ó ní ó ti rí tọ́jẹ́ ṣe ẹ̀ṣà mi kò mọ̀ relẹ̀ o.
Ayé omi kí ọdún kárí.
Ó ní ó ti rí tọ́jẹ́ ṣe ẹ̀ṣà mi kò mọ̀ relẹ̀ o.
Ayé omi kí ọdún kárí.
Àwa ń bẹ lọ́rùn ọba òkè mọ́ bí kò ṣe tí o.
Ayé omi kí ọdún kárí.
Àwa ń bẹ lọ́rùn ọba òkè mọ́ bí kò ṣe tí o.
Ayé omi kí ọdún kárí.
Ìhun yóò burú ẹ bá mi ṣàmì kò fẹ́ rí tàwa.
Ayé omi kí ọdún kárí.
Ìhun yóò burú ẹ bá mi ṣàmì kò fẹ́ rí tàwa.
Ayé omi kí ọdún kárí.
Eléri oko bámbam gbogbo lé. Président Bon Bagua Baz Akilate Ezekiel Baba Anu. Ọmọ ẹlẹgbẹ́ mọ ní. Bàbá Anu Ezekiel Akilate. Àwọn ní pèrèsì o, pèrèsì ilé pátápátá, ẹgbẹ́ sájẹgbẹ́ lọ. Ẹgbẹ́ sájẹgbẹ́ lọ, ẹ̀ṣọ́ àwò lọ́tún lọ́sì. Àtẹ̀gùn kó gbé gbòdì lóko ẹ̀yìn wọ́sán ni. Ẹgbẹ́ sájẹgbẹ́ lọ, mọ̀lẹ́gbẹ́ sájẹgbẹ́ lọ, kẹsọ́ àwò lọ́tún lọ́sì o.
Atẹ́gùn kó gbé gbòdì lóko ẹ̀yìn wọ́sán ni.
Ẹgbẹ́ yìí dákàlẹ̀ tó yí gbára lé. Ẹgbẹ́ yìí dákàlẹ̀ tó yí gbára lé o. Iná kan táwọ́ yìí.
Kájọ sọ̀pọ̀ àbí.
Mọ̀lẹ́gbẹ́ sọ́jẹ̀gbẹ́ lọ. Ẹgbẹ́ sọ́jẹ̀gbẹ́ lọ kẹsàn-án wò lọ́tún lọ́sì. Àtẹ̀gùn gbogbo gbòdì lóko ẹ̀yìn wọ́sán ni. Ẹgbẹ́ sọ́jẹ̀gbẹ́ lọ, mọ̀lẹ́gbẹ́ sọ́jẹ̀gbẹ́ lọ kẹsàn-án wò lọ́tún lọ́sì o.
Atẹ́gùn kó gbé gbòdì lóko ẹ̀yìn wọ́sán ni.
Ẹgbẹ́ yìí dákàlẹ̀ tó yí gbára lé. Ẹgbẹ́ yìí dákàlẹ̀ tó yí gbára lé o. Iná kan táwọn èyí kájọ ṣọ̀pọ̀.
Àbí.
Iná kan táwọn èyí kájọ ṣàmì àdúrà o.
Iná kan táwọn èyí kájọ ṣọ̀pọ̀ àbí.
Iná kan táwọn èyí kájọ ṣàmì àdúrà.
Iná kan táwọn èyí kájọ ṣọ̀pọ̀ àbí.
Ẹgbẹ́ yìí dákàlẹ̀ tó yí gbára lé. Ẹgbẹ́ yìí dákàlẹ̀